Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Bóyá o ti rí ọmọdé tí ó fi fèrè kọ́bẹ́kọ́bẹ́ ṣeré rí, wọ́n á gbá a sókè. Bí wọ́n ṣe ń fò sókè yìí, inú wọn ń dùn láti mú fèrè kọ́bẹ́kọ́bẹ́ yìí bí ó ṣe ń bọ̀ ńlẹ̀.
Kò sí kókó kan nínú ẹ̀ ní odidi gbogbo ọjọ́ tó wà nínú ọdún. Kẹ́nìkan bá sọ wípé mo ní ìṣẹ́gun lọ́jọ́ kan, mo ní ìyẹn dára. Ọjọ́ kejì ńkọ́? Ó ní ìmọ̀ tó ṣẹlẹ̀, mo sọnù. Ọjọ́ ọ̀sẹ̀ tó tẹ̀lé ńkọ́? Ìmọ̀ tó ṣẹlẹ̀, mo sọnù. Oṣù tó tún tẹ̀lé ńkọ́? Ó ní agbára ipá tó tẹ̀lé yẹn. Ṣùgbọ́n ọjọ́ kan, mo rántí ọjọ́ kan ṣoṣo, mo ní ìjẹgàba. À ń sọ nípa ìṣẹ́gun ojoojúmọ́ nínú ayé rẹ, ìṣẹ́gun ní gbogbo ògbà nínú ayé rẹ, wípé ní gbogbo ọjọ́ ayé rẹ, ìbùkún Ọlọ́run àti ìfọwọ́kàn Ọlọ́run yóò wà nínú ayé rẹ. Èrèdí nìyí tá a lè rẹ́rìn ní gbogbo ọjọ́. Ìdí nìyí tá a láyọ̀ ní gbogbo ọjọ́. Ìdí nìyí tá a ní ìdùnnú ní gbogbo ọjọ́. Ìdí nìyí tá a ní ẹ̀rí fún gbogbo ọjọ́. Ẹ̀rí ní gbogbo ọjọ́ ayé rẹ lórúkọ Jésù. Báyìí, ẹ wo orin Dáfídì, orin 68, 68, ẹsẹ̀ 19, 19. Olùbùkún ni Olúwa, ẹni tí ó ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́. Olùbùkún ni Olúwa. Nípa ti ìlérí Ọlọ́run, ó fẹ́ ṣe lójoojúmọ́. Nípa ti ìṣẹ́gun, ó fi fún wa. Ó fẹ́ gbé ẹrù ìbùkún yìí rù wá lójoojúmọ́. Nípa ti ìgbẹ́kẹ̀lé tá a ní nínú Ọlọ́run, nípa ti àṣẹ tá a ní nínú Kristi, ó fẹ́ kó o ní ní ojoojúmọ́. Ó wá sọ pé olùbùkún ni Olúwa, ẹni tí ó ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́ lójoojúmọ́ pẹ̀lú ìbùkún tó ń dún ìbùkún. Olórin Dáfídì sọ fún mi, báwo ló ṣe ń bùkún fún ọ lójoojúmọ́? Báwo ló ṣe dìírò ẹ̀? Mo fẹ́ mọ àṣírí náà. Báwo ló ṣe ń ṣe é? Nítorí tó wà ní ibi ìkọ̀kọ̀ tó ṣe pàtàkì kan ni ló fi ń da ìbùkún yìí lé ọ lórí lójoojúmọ́. Ó wí pé n ó sọ àṣírí mi fún ẹ. Mo ṣe àwárí wípé nígbà tá a bá fi àwọn ìbùkún fún wa, tí mo bá jìnnà, mo para mi mọ́, ṣùgbọ́n ó fẹ́ di àwọn ìbùkún yìí lé mi lórí, ṣùgbọ́n tó pé mo jìnnà sí i nígbà náà, n kò ní lè rí àwọn àǹfààní náà. Ṣùgbọ́n báyìí, ṣé n tó ń sọ fún mi ni pé kí n súnmọ́ tòsí? Bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ ọ̀nà tí gbà bùkún gbà wá nìyẹn. Bó ṣe wá sọ́dọ̀ mi nìyí. Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a dẹ̀ wọlé lórí, ẹ wá sọ́dọ̀ mi, n ó fún yín nísinmi. Olókólókó wa tá a ti jìnnà sí Ọlọ́run tẹ́lẹ̀, gbogbo wa láti jìnnà sí Ọlọ́run torí inú bú ẹ̀ṣẹ̀ tá a wà, nítorí ibi gbogbo tá a ti lọ tí Ọlọ́run ní ká mọ̀ lọ, ibẹ̀ la lọ nínú aginjù, a jìnnà sí ó, a sì ń fẹ́ ìbùkún rẹ̀. Wà wá wá báyìí, ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kí ó rí. Òun bọ̀ lónìí. Bó ṣe wá sọ́dọ̀ Kristi lónìí tó ní, Olúwa, èmi nìyí, mo fẹ́ kó dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ti jẹ́ ẹlẹ́ṣẹ̀, mo jẹ́ olubi ènìyàn, mo fẹ́ kí o mú ẹ̀ṣẹ̀ mi kúrò, kí o wá súnmọ́ Káfárè, kó súnmọ́ tòsí, kó súnmọ́ ibi tí ó ti kú fún ọ, tó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ẹ. Yóò di ẹrù lù ẹ́, ẹrù ìbùkún. Mo sì ń béèrè lọ́wọ́ olórin Dáfídì, mo ní, olórin Dáfídì, ǹjẹ́ àwọn èèyàn kan ń bẹ tí wọn kò ní ìbùkún Ọlọ́run lójoojúmọ́? Ní bẹ́ẹ̀ ni. Mo ní àwọn wo ni? Ó ní àwọn èèyàn tí wọ́n takò Ọlọ́run ni. Àwọn Ọlọ́run ọ̀run, Ọlọ́run ẹlẹ́dàá wa, wọ́n takò wípé Ọlọ́run wà lọ́wọ́ ọ̀tún, àwọn wà ní ọwọ́ òsì. Ọlọ́run dára, àwọn jẹ́ olubi ènìyàn. Àwọn Ọlọ́run jẹ́ ènìyàn rere, ẹni rere. Ọ̀nà tí wọ́n ó takò ọ̀nà Ọlọ́run, ó takò ìfẹ́ Ọlọ́run. Mo wá sọ pé ṣé ìrètí kankan ń bẹ fún wọn? Ó wá sọ fún mi pé bẹ́ẹ̀ ni, ó nírètí ń bẹ fún wọn. Ó sọ pé kí wọ́n fi ibi yẹn sílẹ̀, kí wọ́n fi ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀, kí wọ́n fi òkùnkùn yẹn sílẹ̀, kí wọ́n fi ohun gbogbo ibi yẹn sílẹ̀, kí wọ́n sì wá sí ọ̀dọ̀ Olúwa. Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀, nínú rẹ̀ kò sì sí òkùnkùn rárá rárá. Nígbà tí o bá sì wá, tí o wá tẹ̀lé Kristi, ò ní rìn nínú òkùnkùn mọ́. Ohunkóhun tó wù kí o máa ṣe, o ní láti fi òkùnkùn bò ó.
Ohunkóhun tó bá ń ṣe, o ní láti wọ inú ẹgbẹ́ ibi òkùnkùn kan, ibi òjìji kan, ibi ìkọ̀kọ̀ kan tí ẹnikẹ́ni ò ní fẹ́ rí ọ. Ó dàbí áńgẹ́lì ní ojú ọjọ́ lọ́sàn-án, ọjọ́ ẹlẹ́sìn lọ́kùnrin lóbìnrin ní ojú ọjọ́ lọ́sàn-án gan, ṣùgbọ́n lóru gànjọ́, ní òru ẹgbẹ́ òkùnkùn, ní òru ọlọ́bọ̀rìṣà. Nígbà tó bá lọ síbi òrìṣà yẹn lóru, ó wà nínú òkùnkùn, ó ti jìnnà, ó takò Ọlọ́run. Nítorí ìdí èyí, dídi ìbùkún Ọlọ́run lé ẹ lórí yìí yóò wà jìnnà sí ẹ. Ṣùgbọ́n lónìí yìí, bó o ṣe sọ pé kí ni mò ń ṣe níbẹ̀ yẹn, nǹkan yóò ṣe mí léèrè, mo wá, mo wá, mo wá. Bó ṣe wá, Olúwa yóò mú ọ wọlé, yóò fà ọ wọlé, yóò mú ọ kúrò nínú òkùnkùn yẹn, wàá wá wá sínú ìmọ́lẹ̀ lónìí ní orúkọ Jésù. Báyìí, ìbùkún àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ gbé kà ọ́, tí ó fún ọ ní ìgbàlà. Ayọ̀ ìgbàlà yóò wọlé, àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn, ìṣẹ́gun tó ń ti ìgbàlà lẹ́yìn, ìgbé ayé ọ̀tun tó ń ti ìgbàlà lẹ́yìn, nítorí ó ti fi òkùnkùn sílẹ̀, ó ti fi àìṣedéédé sílẹ̀, ó ti fi ibi sílẹ̀, ó sì wá tọ̀ Olúwa wá. Báyìí, ó lè kọrin, ó lè yọ̀ gẹ́gẹ́ bí olórin Dáfídì wípé olùbùkún ni Olúwa, nítorí pé nísinsìnyí òun ni Olúwa rẹ, òun ni olùgbàlà rẹ, òun ni olùràpadà rẹ, òun ni olùṣọ́ àgùntàn rẹ, òun lẹni náà tó ti gba ọkàn rẹ là. Olùbùkún ni Olúwa mi, ẹni tí ó ń bá mi gbé ẹrù mi lójoojúmọ́, àní Ọlọ́run ìgbàlà wa. Orí eléyìí, ohun tí mò ń sọ fún ọ nìyí, torí pa àmọ́ a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ìgbàlà wa wípé gbogbo àwọn ìbùkún ojoojúmọ́ yìí yóò mọ̀ wá. Kí ni àwọn ìbùkún ojoojúmọ́? Òun náà ni ayọ̀, ìdáhùn sí àdúrà, ìmúláradá, ìdáǹdè, ìpèsè, ohun gbogbo rere ojoojúmọ́ yóò gbé ka orí rẹ lórúkọ Jésù. Ẹ wo abala àkọ́kọ́ ní ẹsẹ̀ 20, ó sọ fún wa pé ẹni tí í ṣe Ọlọ́run wa ni Ọlọ́run ìgbàlà. Ẹni tí í ṣe Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run ìparun. Nígbà tó bá tọ̀ Ọlọ́run wá, kí ni yóò ṣe? Ó jẹ́ Ọlọ́run ìgbàlà, yóò fún ọ nígbàlà. Ó jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, yóò fi ìfẹ́ rẹ̀ hàn fún ẹ. Ó jẹ́ Ọlọ́run alágbára, yóò fi agbára rẹ̀ hàn nínú ayé rẹ. Ó ní ẹni tí í ṣe Ọlọ́run wa ni Ọlọ́run ìgbàlà. Lónìí, bí o ṣe wá, Ọlọ́run fúnra rẹ̀ yóò fi ìbùkún sínú ayé rẹ, yóò bùkún ayé rẹ. Mò ń sọ fún ẹ pé òní yìí yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ọjọ́ ológo, ọjọ́ ńlá, ọjọ́ mọ́nìgbàgbé nínú ayé rẹ lórúkọ Jésù. Wípé òní yìí ni wákàtí ìgbàlà rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí nítorí pé à ń béèrè fún àánú, à ń béèrè fún ìdáríjì fún olúkúlùkù tí wọ́n ti fi tinútinú wọn kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tí wọ́n sì gbàgbọ́ nínú Jésù Kristi, ẹni tí ó kú fún gbogbo ẹlẹ́ṣẹ̀ lórí igi àgbélébùú ní Calvary. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé àìfẹ́ yín, ìkáàánú yín nínú rẹ̀, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ẹ̀bi àti ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ àti ìjìyà àti ìparun àti ìjìyà ayérayé nítorí ẹ̀ṣẹ̀ wọn, ẹ mú kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé láti òní yìí lọ yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ọjọ́ ìgbàlà wọn. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀ pẹ̀lú àlàáfíà nínú ọkàn wọn. Ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀ pẹ̀lú ìdánilójú nínú ọkàn wọn lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo gbàgbọ́, mo sì mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ìmúláradá ti dé. Bàbá, ní orúkọ Jésù, a wá láti dúpẹ́ lọ́wọ́ yín lónìí ní wákàtí yìí, torí pé a mọ̀ wípé ohun gbogbo tí a bá béèrè ní orúkọ Jésù, a ó fi fún wa. Nítorí náà, Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù Olúkúlùkù tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tí wọ́n wò lórí tẹlifíṣàn tàbí tí wọ́n ń gbọ́ lórí rédíò, gbogbo ẹni tí ń gbọ́ ohùn mi báyìí, Olúwa, mo gbàdúrà, ẹ nawọ́ agbára ìmúláradá yín, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé láti orí wọn títí di ẹsẹ̀ wọn, wípé kí ẹ fi agbára yín hàn. Mo gbàdúrà wípé agbára Olúwa láti mú wọn jẹ gàba, láti gbégbé ayé òmìnira, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ìsìnwín wèrè nínú ọpọlọ, ìwọ ẹ̀mí wèrè, mo lé ọ jáde, gba ìmúláradá lórúkọ Jésù. Ojú tó fọ́, là kó ríran báyìí. Ohunkóhun tó wù kó jẹ́ tí Sátánì ti lò láti di ẹlẹ́ lójú tí ò jẹ́ kó lè ríran, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Kó jáde, kó ìríran rẹ kó dé, kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tó jẹ́ odi àti adití. Mo gbàdúrà yìí pé ìró ohùn yóò wọnú etí wọn, ahọ́n wọn yóò tú, wọ́n sì sọ̀rọ̀ jáde. Ìdí tí òun odi yóò kúrò lórúkọ Jésù. Ohun tí ó wú nínú àgọ́ ara rẹ, ohunkóhun tó bá wú, bóyá gẹ̀gẹ́ ọrùn ni, bóyá ẹsẹ̀ tó tóbi ni, bóyá ìpákè ni, bóyá ìju ni, mo pàṣẹ, gbogbo ohun tó wú nínú àgọ́ ara rẹ kó jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ní àwọn àrùn kò gbóògùn bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu, bí àrùn HIV, mo gbàdúrà pé agbára Ọlọ́run yóò kọ olókólókò wọn nísinsìnyí. Agbára tó lè wòsàn, agbára tó lè gbàlà, agbára tó lè dá nídè yóò fọwọ́ kàn yín báyìí. Ẹ gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n yarọ, bóyá ara tó ti kú ni tàbí rọpárọsẹ̀, agbára Ọlọ́run yóò kàn báyìí. Ọwọ́ tó rọ yẹn, nà jáde kó gba ìmúláradá. Ẹsẹ̀ tó rọ, dìde dúró báyìí kó gba okun. Àwọn egungun tó ti ṣẹ́, kó gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Òpó ti àìlera káìlera tó wù kó wà, ohunkóhun tó wù kí dókítà òyìnbó kò ti sọ, mo gbàdúrà yìí pé ọwọ́ Olúwa kàn yín báyìí. Mo mú yín wá sí ọ̀dọ̀ Olúwa. Olúwa, mo gbàdúrà, ẹ mú wọn lára dá. Ẹ dá olúkúlùkù nídè, ẹ sọ olúkúlùkù di òmìnira, ẹ pa iṣẹ́ èṣù run nínú ayé olúkúlùkù. Olúwa, kí ẹ sì fi agbára ayé hàn, ìdáǹdè, ìtúsílẹ̀, ìmúláradá, iṣẹ́ ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìfarahàn rẹ̀, iṣẹ́ ìfisójú sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà lónìí. A gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín o. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ìbéèrè yín àti ẹ̀bẹ̀ àdúrà yín lóòrèkóòrè. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pinnu láti jẹ́ olùkópa. Ọlọ́run yóò bùkún yín. A dúpẹ́ púpọ̀.